Àwọn ọmọ àtẹ̀pọ̀ ọmọ ọba mẹ́ta eléyìí tó kalẹ̀ sí ìlú Ìpòbẹ́ látọdún nàmí nalẹ̀, ìyẹn ní àdúgbò Òkè Àtà ìlú Ìpòbẹ́ tó jẹ́ olú ìlú àdúgbò nílùú Ìpòbẹ́. Àpapọ̀ mọ̀lẹ́bí ọ̀hún ló tún sàmì sí ayẹyẹ ọdún mọ̀mímọ́ eléyìí tí wọ́n wá ń ṣe lọ́dọọdún lágbolé wọn. Ẹ̀tọ́ ni kò yí wa wípé lẹ́yìn tí wọ́n bá ti ṣètùtù fáwọn alálẹ̀ tí wọ́n fi ti ìlànà ti mùsùlùmí àti tẹ̀sí Kìrìsìtẹ́nì tí wọ́n fi gbé lẹ́sẹ̀, ọjọ́ ọdún ni wọ́n ń daṣọ tí wọ́n sì ń ṣe ayẹyẹ lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan fún ìdílé ọ̀hún lápapọ̀. Tọdún ọdún yìí wáyé ní ọjọ́ 2 oṣù kẹta ọdún 2024 ní gbàgede agboolé wọn tó wà ní àdúgbò Kíata ìlú Ìpòbẹ́ ní gbogbo àwọn mọ̀lẹ́bí náà ti péjú pésẹ̀ láti kópa. Lásìkò tó ń sọ̀rọ̀, àwọn tí wọ́n jẹ́ alága ọdún tó kọjá, alága ọkùnrin àti alága obìnrin ní ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn ni wọ́n fi àdúrà ṣíde lẹ́yìn tí wọ́n lọ mú wọn wá sí ìjókòó láti kópa nínú ayẹyẹ náà. Àwọn alága tuntun tó jẹ fún tọdún yìí ni wọ́n wọ agbo ọ̀hún pẹ̀lú àwọn ìyàwó lílẹ́yìn tí wọ́n ń kí wọ́n ní méje mẹ́sàn-án láti fi ara wọn hàn gẹ́gẹ́ bí alága ọdún yìí. Ní kété ìgbà táwọn alága yìí ti wà níkàlẹ̀ tí onírúurú ìnáwó ń lọ lọ́tún àti lósì fún gbogbo àwọn ọmọ àtẹ̀pọ̀ látòkè délẹ̀, ìgbádùn àti fàájì tí wọ́n fi pẹ́ tà ń bẹ̀ kò láfiwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ló wà níkàlẹ̀ láti bá wọn kópa. Olóyè Jimoh Fáṣọlá tó ti fi ìgbà kan jẹ́ súpẹ̀fẹ́ nílùú Ìpòbẹ́, tó tún jẹ́ alága ìjọba ìbílẹ̀ ti ìlú Àjáwọ̀rẹ̀ tẹ́lẹ̀ rí, tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ìdílé ọ̀hún, àwọn náà pẹ̀lú wà ń kalẹ̀ àti gbogbo àwọn àbúrò pẹ̀lẹ́gbọ̀n àti gbogbo àwọn mọ̀lẹ́bí wọn. Bí ìṣe wọn ní ọdọọdún kí wọ́n tó forí ètò ọ̀hún tì ni wọ́n ti láǹfààní láti tún gbé oyè alága yìí gẹ́gẹ́ bí ìdílé láti lọ́ọ́ fi kan ẹlòmíràn kí wọ́n lè bá a kópa nínú ayẹyẹ ọdún èyí tó ń bọ̀ lójú ọ̀nà. Ní kété ìgbà tó mú alága obìnrin, bẹ́ẹ̀ náà ló tún lọ mú alága ọkùnrin lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìdílé wọ̀nyí ti ń gbáradì láti kópa nínú tọdún tó ń bọ̀. Ọ̀kan pàtàkì nínú àwọn agbógo ìdílé ọ̀hún ga MC Folo ó farahàn níbi tí ó ti fi eré ọlọ́kọ̀jọ̀kan dá wọn lárayá pẹ̀lú SS Money tó fi dórí Ìdáyàt ọmọ ìdùnnú. Àníṣe alágogo ló da ìlú bolẹ̀ ní pẹrẹwu fún gbogbo àwọn ènìyàn tó wà ní ìkàlẹ̀. Níparí ohun gbogbo, àsomọ́ kan pàtàkì nínú ọmọ ìdílé ọ̀hún tó bá wa sọ̀rọ̀.
A kò lè wọ nìkan lọ́dún yìí, a kò lè wọ nìkan lọ́dún yìí parce que ọdún yípo ni wọ́n ti mú alága ní ọdún yìí, wọ́n sì mú alága lọ́dún ọkọjá. Dandan yẹ pọ̀ fún ṣe alága yìí náà. Gbogbo wa náà lọ́mọ yìí kà máa wá àlàáfíà kò máa tẹ̀ fún wa ni. Ìlànà yóò fún máa mú alága èyí bàbá lọ fún máa mú o pẹ̀lú èyí yà torí àbámálága lọ́dún ni olójú bàbá tèmi lọ, wọn kò lè mú bàbá tèmi ṣáájú ẹ̀. Bàbá ẹ olójú bàbá tèmi lọ ní àkọ́ mú nígbà pé mú bàbá tèmi.
Ọpẹ́ ní fọ́lọ́run lóye ìtọ́ba aláyọ̀ àtàlàáfíà àwọn ó sì jẹ lọ́dún nù. Ọlọ́run àwẹ̀ pẹ̀lú wọn, Ọlọ́run fún wọn ṣe. Ọlọ́run fún ṣe tiwa náà láti ọdún ẹ̀ńbọ̀ títí di ọdún èní. Àwọn náà láyọ̀ lájẹ fún wọn, wọn kò ní gba síkú, wọn kò ní gba sárùn. Àpéjú ṣe lọ́dún yẹn ń bọ̀ náà ni wọn kò ní ṣọ̀ṣe ti lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Lẹ́yìn eléyìí, olóyè Jimoh Fáṣọlá tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn ọmọ agboolé náà, àwọn náà pẹ̀lú kò ṣàì sọ̀rọ̀. Ẹgbẹ́ láyé tí wọ́n ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Ọdún èní, ọdún pàtàkì kan ló jẹ́, ó jẹ́ ọdún ayọ̀. Ṣe bẹ́ẹ̀ rí pé ọmọ àràká, ọmọ akẹ́kọ̀ọ́ wọn, ọmọ ọmọ àrọ́mọdọ́mọ, ṣe bẹ́ẹ̀ rí pé wọ́n ń jó káyọ̀. Ọlọ́wọ́ fòní ṣe ní ọdún ẹ̀ púpọ̀ nítorí ọdún ìtàn ni wọ́n ní oníkọ̀bà mọ ìtàn ilé ìyá ẹ̀, ilé bàbá ẹ̀, àbí kó gbọ́tàn ọba kò lè jọba. Ìwọ̀n lè ṣe tó ọkọ̀ gbọ́ eríkì Àràká Àtẹ̀kọ̀ ìdẹ́ làwá sí ní ẹni ọjẹ́ ihun múná tó dùn kan múná sì dùn náà ni ó dá mi lójú. N kò dé àjàlẹ̀ ọ̀ràn wọ̀, àmọ́ Àràká pẹ̀lú Àtẹ̀kọ̀ bẹ́ẹ̀ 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 lọ, ó dá mi lójú fọ̀lẹ́ o pé ń jólí bí àwọn náà iná àwọn máa dùn wọn máa jó lówó.
Ǹjẹ́ pẹ̀lú fàájì àti ìgbádùn làwọn ọmọ àtẹ̀pọ̀ lọ́kùnrin àti lóbìnrin tó wà nínú àǹkárá fi ṣe ayẹyẹ ọdún eléyìí tí í ṣe tọjọ́ 2 oṣù kẹta ọdún 2024. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Hey, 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 hey. Yes, DJ.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.